Mùsùlùmí nìkan ni ó wà lìjánná. Ṣé mùsùlùmí kan lọ́n torí ẹ̀ lálẹ́ jẹ́nà? Àbá Saheed.
Ẹ máa gbọ́ nǹkan tí bàbá yẹn sọ.
Àbá ń tara wa. Wọ́n tó bá jókòó síbẹ̀, ó ń dísì fún ara ẹ̀ ni. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé mùsùlùmí nìkan ló ní àlìjánná.
Ṣé ń gbọ́?
Dey play.
Bàbá yẹn ni ẹ máa wò.
Sọ́n wáyé ní ara ẹni, àbọ̀ wáyé ní Ọlọ́run. Ẹ ó ti ní nàdínà yín dà láàyè wà ní ìsìlámù àmọ́ dúró ń bẹ.
Ẹ máa wò wọ́n, ẹ máa wò wọ́n.
Pẹ̀lú rádaràdà òṣì tó ń ṣe náà, babaláwo mi wúlò ju ọ lọ lọ́dọ̀ Ọlọ́run torí ìsìlámù tó.
Gbogbo wa náà láti rí nǹkan tí àwọn bàbá wa yẹn sọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Àlékún ìyọ́nú Ọlọ́run Ọba àti àánú rẹ̀ kí ó máa bá èmi àti yín gbé. Ṣe rí nǹkan kan bẹ náà tí mo fẹ́ kẹ́yìn èèyàn kọ́kọ́ mọ̀ náà, wípé bàbá wa dáadáa tí wọ́n sọ̀rọ̀ yẹn, mi ò mọ̀ wọ́n rí, but first time tí máa rí fídíò wọn náà nìyẹn. Àwọn èèyàn lè máa send fídíò yín yẹn, inú àwọn Christian lè máa dùn, àtàwọn oníṣẹ̀ṣe tẹ́ dárúkọ àtàwọn ẹlòmíì. So nǹkan kan bẹ tí mo fẹ́ kí àwa mùsùlùmí kí a kọ́kọ́ lọ mọ̀ ná. Bàbá wa tí wọ́n sọ̀rọ̀ yìí, mi ò mọ̀ wọ́n rí o, àmọ́ àkọ́kọ́ tí ń lo tí ń rí fídíò wọn rèé. Inú yín lè máa dùn wípé àwọn èèyàn èlì yín ní comment section, wípé àwọn èèyàn praise yín pé, "Ah, mùsùlùmí òdodo rèé, ah, àwọn àfáà gidi rèé." Wọn ò lè yọ́nú sí yín, bàbá, wàláì, wọn ò lè yọ́nú sí yín, wọn ò lè. Quran sọ nínú Suratul Baqara, Quran 2 verse 120, Quran sọ pé, Bismillahir Rahmanir Rahim, walan tarda anka al-yahudu walan nasara hatta tattabi'a millatahum, qul inna hudallahi huwal huda wala in ittaba'ta ahwa'ahum ba'da alladhi ja'aka minal ilm ma laka minallahi min waliyyin wala nasir. Sadaqallahu al-azim. Quran sọ pé àwọn Yehudi o àtàwọn Nasara, wọn ò lè yọ́nú sí yín láíláí, wọn ò lè yọ́nú sí Ànábì. Ànábì nìkan kọ́ l'Ọlọ́run bá wí, wọn ò lè yọ́nú sí gbogbo àwọn mùsùlùmí, hatta tattabi'a millatahum, títí tẹ́ fi di kìrìsìtẹ́nì, títí tẹ́ fi di oníṣẹ̀ṣe, títí tẹ́ fi di Yehudi. Ọlọ́run wá sọ fún Ànábì pé kúl inna hudallahi huwal huda. Sọ fún wọn pé, ah, kí ló fà á, bàbá, kí ló fà á, kí ló dé tó fi le fún yín náà láti lè sọ pé, ah, Islam gangan lọ́nà? Ọlọ́run sọ fún Ànábì pé wà Ànábì, sọ fún wọn pé Islam gangan ni ọ̀nà. Kí ló dé tẹ́yin ò ṣe lè sọ? Kí ló le lẹ́nu yín láti sọ sí pé Islam gangan ni ọ̀nà, lẹ́yìn tá ara àwọn Yehudi yìí, àwọn Christian, àwọn babaláwo táwọn ìwà jáde wá tí wọ́n sọ pé àti ẹ̀ bá ti bọ̀gún kíní kan, ayé ẹni yẹn ti ta, ọ̀nà Ògún nìkan lọ́nà, tí Christian náà wá sọ pé àwọn nìkan lọ́nà, ẹ̀yin tọ́lọ́run wá gbé góòdù fún gangan, ẹ̀ lè sọ. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ lè sọ wípé mùsùlùmí, Islam nìkan òun ni ọ̀nà. Ó wúwo lẹ́nu yín láti sọ, ó wúwo fún yín láti sọ wípé mùsùlùmí nìkan lọ́nà. Ẹ wá mú àyà wá. Ẹ jẹ́ kí asáré kọ́ra wọn kí ó díẹ̀, ẹ jẹ́ ká kọ́ra wọn kí ó díẹ̀. Àyà tẹ̀ka yẹn ń pín wọn sọ pé inna dina inda Allahi islam. Ẹ jẹ́ n sọ fún yín, àwa yìí, kódà gbogbo ẹni tí ó bá máa kórìíra wa lórí ọ̀rọ̀ tá fẹ́ sọ yìí, kò kan wá. Ọ̀dọ̀ Ọlọ́run ọba àlìkẹ́lá gangan òun làwọn ń ro kan. Ẹ bá máa share fídíò wa, ẹ bá máa like wa, àwọn òfẹ́ kẹ́nìkan wọ comment, máa ṣépè fún wa comment section, àwa fẹ́ bẹ́ẹ̀. Ó yé yín bá wọn. So àyà tẹ̀ka yín pé ẹ jẹ́ wá sọ fún inú àyà yín náà láti kọ́ra wa lẹ́kọ̀ọ́, inna dina indallahi al-islam. Ṣe rí alifa alam tí ń bẹ níbi àdínù yẹn, márífà yẹn, ìtumọ̀ rẹ̀ náà ni pé Ọlọ́run ò sọ pé ẹ̀sìn kankan ò ní wá o, wípé àwọn kankan ò ní pera wọn lẹ́lẹ́sìn kan, wípé àwọn kan ò ní sọ pé oníṣẹ̀ṣe làwọn o, wípé àwọn ò ní sọ pé àwọn kan ò ní sọ pé Christian làwọn o. Àmọ́ àdínù, nǹkan tí Ọlọ́run ọba àlekíọlá mọ̀ ní ẹ̀sìn, òun náà ni al-Islam, òun náà ni Islam tá ń ṣe yìí. Òun ni kúrò sọ pé inna dina indallahi, inna dina, alifa àti láwọn yẹn lọ bèrè lọ́wọ́ àfà, márífà ní gbogbo àwọn ẹ̀sìn tó kù. Ọlọ́run ò sọ fún yín pé Islam nìkan ló máa wá, ó mọ̀ pé àwọn ẹ̀kan náà máa tún wá, àmọ́ èyí tó wọn Ọlọ́run mọ̀ lẹ́sìn, òun náà Islam. Wa man yabtaghi ghayra al-islami dinan, Ọlọ́run tó wá múná kíra wọn bẹ́ẹ̀, dinan, ẹn tó bá lọ wá ẹ̀sìn míì, tó bá lọ ṣojú kòkòrò lọ síbi ẹ̀sìn míì, dinan yẹn ni èyíkéyìí ẹ̀sìn, ìtumọ̀ dinan nìyẹn, nákìrà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀nù ghayra islam, lẹ́yìn Islam, falan yuqbala minhu, Ọlọ́run ní pé a nígbà lọ́wọ́ rẹ̀. Wa huwa fil akhirati minal khasirin. Tó bá dijọ́ ọ̀gbìn kìyàmù, irú ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ nínú àwọn tí wọ́n pòfo, àwọn ẹni àánú. Áyà tí mo kà yìí, ustaz wa, kí ló le fún yín láti kà fún àwọn Kìrìsìtẹ́nì, fún gbogbo ayé bẹ́ẹ̀? Mi ò ní kẹ́ dojú wá sí kọyàn, ẹ̀yin náà ẹ̀kọ́ ṣe wá sí pé à lẹ́yìn Islam kò lẹ́sìn mọ́. Nígbà táwọn Christian náà ṣe, àwọn Christian náà sọ pé à Jesus is the way, kìnnì kan kìnnì kan. Kí ló fà á tẹ́yìn ò ṣe lè sọ? Ṣé torí pé wọ́n máa fún yín lówó, àbí torí pé wọ́n máa yìn yín, àbí torí ẹ fẹ́ mú wọn lọ́rẹ̀ẹ́, àbí torí pé kọ́ba lè má pa yín, àbí torí pé àá nǹkan tí Ọlọ́run ò bá fún yín, kò sí Christian kankan tó lè fún yín, bàbá. Nǹkan tí Ọlọ́run ò bá fún yín, kò sí oníṣẹ̀ṣe kan tó lè fún yín. Tọ́lọ́run ò bá sọ yín déèyàn, kò sẹ́ni tó lè sọ yín déèyàn. Ẹ kúkú sọ nǹkan tọ́lọ́run fẹ́ lẹ́ẹ̀kan náà, kẹ́ wà lórí ọ̀rọ̀ lórí kádàrá bọ́lọ́run ṣe dá yín. Ṣẹ́rí Alukur'an, ẹ jẹ́ ń sọ ìbára kan fún wa. Alukur'an la yata'allab bil alfaz. Kùránì ò kì í ṣeré pẹ̀lú, kò ń fi ọ̀rọ̀ lafzu ṣeré. Bọ́lọ́run ṣe sọ pé àdínú ń bẹ̀ yẹn, ń pé Ìsìláàmù ni, Ìsìláàmù náà nìyẹn. Bọ́lọ́run ṣe ní falan yuqbala minhu, Ọlọ́run wọn ò ní gbà lọ́wọ́ rẹ̀, kò ní gbà nìyẹn. Bọ́lọ́run ṣe ní waman yabtaghi ghayra al-islami dinan, bọ́lọ́run ṣe lọ nákìrà yẹn, túmọ̀ ní pé èyíkéyìí ẹ̀sìn nínú ẹ̀sìn tó bá lọ mú wá tó bá yàtọ̀ sí Islam, Ọlọ́run ò ní gbà. Alukur'an la yatala'ab bil alfaz. Kùránì ò kí n fi láfùsù ṣeré. Ẹ jẹ́ wá sọ fún yín, ẹ sọ pé Kìrìsìtẹ́nì mi dá mùsùlùmí, Kìrìsìtẹ́nì mi dá ju mùsùlùmí lọ, oníṣẹ̀ṣe mi dá ju mùsùlùmí lọ. Òótọ́ ni, ààrí bẹ́ẹ̀ bí ilé ayé ṣe wà nìyẹn. Ṣẹ́yìn lè sọ fún wa pé ẹni tí ò bá ṣe ṣàhádà, tí ò bá ṣe la ilaha illallah, pé yóò wà àlùjánnà? Bàbá, ṣe lè wá sọ fún wa bẹ́ẹ̀? Ṣe lè sọ fún wa pé ẹni tí ò bá gbà fún ànábì ó wà àlùjánnà? Ṣe lè sọ fún wa pé ẹni tó bá ṣe mọ́ta lọ́kan, ẹ lè sọ fún wa pé yóò wà àlùjánnà? Ṣe lè sọ fún wa pé ẹni tó bá ń sin Jésù, ẹni tó bá ń sin Mary, pé yóò wà àlùjánnà? Ṣe lè sọ fún wa pé ẹni tó bá ń bọ̀gún yóò wà àlùjánnà? Kùránì sọ wípé wa qad kafara alladhina qalu inna Allaha salisu salasa. Àwọn tí wọ́n sọ pé mẹ́ta lọ́kan lọ́lọ́run, Ọlọ́run ní pé kèfèrí ni wọ́n. Áyà mi tún wá pé wa qad kafara alladhina, laqad kafara alladhina qalu inna Allaha huwa al-masihu Isa ibn Maryam. Àwọn tí wọ́n sọ pé Isa ọmọ Maryam, wípé ọmọ Ọlọ́run ọba àlìkẹ́lá ni, wípé òun gangan lọ́lọ́run, inna Allah, wípé gbogbo àwọn tí wọ́n sọ pé dájúdájú Isa ọmọ Maryam òun gangan ni Ọlọ́run, Ọlọ́run ní kèfèrí ni wọ́n. Ṣé lè sọ fún ẹpá àwọn ènìyàn máa wà àlùjánnà? Ṣé rí àwọn tí wọ́n bá ṣe dáadáa nínú wọn, ààyè ọ̀tọ̀ ni wọ́n gbé ẹ̀san dáadáa wọn. Ẹni tí òun ṣe sọ̀láàt, tí òun ṣe sọ̀láàt, tí ò gbà la ilaha, kò ṣe ṣàhádà, kò ní ṣàhádà, ó ṣe lè sọ fún wa pé yóò wà àlùjánnà? Bàbá, wọ́n máa máa tàn yín ni, wọ́n kàn máa praise yín ni. Wàláì, ẹ jẹ́ n sọ fún yín, wọn ò lè nífẹ̀ẹ́ sí yín títí tẹ́ fi di Kìrìsìtẹ́nì àbóníṣẹ̀ṣe. Nǹkan tó fẹ́ kẹ́ dìnnú. Ó tini lójú púpọ̀ fáwọn mùsùlùmí pé a kì í lè jáde sódodo ọ̀rọ̀ nítorí kọ́ba lè máa yìn wá yìí náà, kọ́ba lè èmi ò bá àwọn máa ṣépè fún mi, ò bá ní pé ẹ̀sìn mi le, problem gbèsè ayé rẹ nu. Àwọn mùsùlùmí òdodo là ń bá sọ̀rọ̀, óyé. So ẹ má máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn mọ́ ọ bàbá, ẹ dákun, ẹ jáde kẹ́ sọ fún àwọn èèyàn òdodo. Àṣẹ yóò kí n ka Kùránì ni, ebi Kùránì là ń kà yìí, kí ló tẹ̀ ṣe lè jáde kẹ́ máa tún fún wọn? Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.